Ìyẹn wọlé yìí náà yá yìí.
Wọ́n ní ìwọlé wọlé.
Wọlé wọlé wọlé. Ó lè fi gbé ìyá Wọlé kó wọlé wọlé.
Yàrá.
Ṣé ra fún wa ní 36 àbí 37 point 7 million naira. Ìbílẹ̀ ni o, ẹsẹ̀ ti pọ̀ oríṣiríṣi, ìbílẹ̀ ló ṣe léyìí o. Ìbílẹ̀ ni gbogbo Lẹ́kì, Ìbẹ̀jú Lẹ́kì, ìbílẹ̀ ni kò sólúwa ẹ̀.
Ìbílẹ̀ nìkan ló nílẹ̀ ń bẹ̀, any other ilẹ̀ is a counterfeit.
Oríṣi ilẹ̀ tó bá fẹ́, estate yapa ńbẹ̀. Kò dẹ́ gbowó lówó, kó nà jẹ́, kò dẹ́ talẹ̀ kọ́ fẹ́yàn méjì. Ìyá jókòó, jókòó, jókòó.
I'm fine, I'm fine. Yeah.
Ẹ tó mú fídíò mi wáyé.
Ṣé kọ́lọ̀ ẹ̀?
Very good.
Ọ̀nà tí mo mọ̀ náà mo ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ àṣà.